Káàbọ̀ padà sórí ètò náà. Àkìyìn ni a sọ fún yín pé ọwọ́ ta wà yìí, ọwọ́ celebration ni. Yàyà Bàtàn ló ti ń ṣẹlẹ̀ ní 59 Yàyà Bàtàn Road. Ẹ̀yẹn ṣàmọ̀ ní Uptown Lodge, kẹ́ máa bọ̀, kẹ́ wá jẹ́ gbádùn. Láti ọjọ́ Friday yìí ló ti máa bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀ mọ̀ kí Friday náà party night Friday. Ẹ ṣáà wá rock Friday yín, Saturday yín, weekend yín, no dull moment. Ẹ wá bá wa celebrate, ẹ wá bá wa ṣàjọyọ̀ pé àpọ́dún 4, ọ̀rọ̀ wa tó péjọpẹ́ lọ. Bákan náà, mo fẹ́ kí àwọn tí wọ́n ṣiṣẹ́ takuntakun lórí Orísun, àwọn ètò wa tẹ̀ ń wò, wọ́n ní èèyàn ní bẹ lẹ́yìn ọ̀rọ̀ tó fi ń ké. A gbọ́dọ̀ má kí director wa, production manager wa ní Olúyẹmísí Jacob. Ẹ kú iṣẹ́ ọpọlọ látọdún 4, effort lórí Orísun, appreciate. Àdè dúpẹ́ pé gbogbo nǹkan tẹ̀yin náà ń ṣe, ẹ ṣàṣedànù lágbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ̀mí ọgbọ́n òye tẹ́ fi máa darí iléeṣẹ́ náà lórí àwọn programs, Ọlọ́run á fún yín. Happy birthday Orísun náà la ṣe wà. Bẹ́ẹ̀kan náà ni a kí gbogbo àwọn presenters Orísun pátápátá, gbogbo alákíra wa, gbogbo àwọn tó ti wá sí Orísun wá sọ̀rọ̀, àkíra wa pé kí ni Orísun ó pọ́dún 4, àdúpẹ́. Iléeṣẹ́ wa túbọ̀ máa ròkè lágbọ́rọ̀ Ọlọ́run. Padà sọ̀rọ̀ tí mo sọ fún yín, mo ní mo tún láwọn nǹkan tí máa fún yín fún facials, àwọn homemade ingredients wa. Ṣé mo oatmeal? A lot of us á rò pé jíjẹ oatmeal wà fún. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ pé oatmeal dáa fún facial scrub? Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ ti gbọ́ lẹ́nu lórí ètò. Ẹ lè lo oatmeal fún facial scrub yín. Kí lẹ lè lò? Ẹ̀yin kàn mú half cup of oatmeal, kẹ́ mix ẹ̀ mọ́ milk, kẹ́ wá fi ṣojú yín. Ẹ máa kẹ́ ah, milk, milk, yes, milk ni. Ẹ try ẹ, kẹ́ wo ṣe. A lot of tips la ní fún yín, but àkókò lè gbà wá. Máa fún yín lórí olive oil náà. Ẹ lè lo olive oil náà fún olive oil bath. Ó máa jẹ́ kára yín dàbí ara baby. Ẹ kàn ta àwọn bá díẹ̀ sómi, kẹ́ wo nǹkan tó máa ṣe fún yín. A whole lot of things làwọn ìkíní máa ń ṣe àti oríṣiríṣi yẹn náà ti gbọ́n kan táwọn èèyàn sọ. Ẹlòmíì láwọn ń lo oyin, àwọn ń lo rí facials, ó dáa fára. Bẹ́yìn náà ṣe wò, ẹ̀ ń wọ̀ pé kí ló ta ṣe ń ṣe facials. Ẹ̀yẹn kò wo àwọn nǹkan tá à ń tà tó bá máa dijọ́ kejì síjọ́ kẹta táànù, ẹ wo bó ṣe máa ń rí. Oríṣiríṣi dọ̀tí ló máa ń wà lára. Bẹ́ẹ̀ náà ló ṣe rí fojú wa. Àjáde láàárọ̀, àlọ́bọ̀ ànímú pé ó yẹ ká nu ojú wa. Ẹlòmíì kan akọ̀sùn bẹ́ẹ̀ ni. Nǹkan báyìí náà ló ṣara lóore. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, fáwọn tá máa tẹ̀ ń lo makeup, ǹjẹ́ mọ̀ pé olive oil gan da fún makeup? Ẹ̀ mọ̀ pé kí ló tún gbé dé? Yes, ẹ lè fi olive oil kẹ́ lọ́ as makeup remover. Ẹ kàn fi nu ojú yín. Tó bá jẹ́ ìtẹ́ máa ń wọ, tẹ́ máa ń lo heavy makeup, ẹ jẹ́ kó pọ̀ lójú yín. After a while, kẹ́ wá kẹ́ wẹ̀ normal tẹ́ ṣe máa ń wẹ̀, ẹ máa rí bó ṣe máa nu gbogbo makeup ojú yẹn dànù. Ẹ̀yẹn kọ̀ wípé à bí a o make bàtà again tẹ̀ máa ń light makeup ni, all you just need to do is just to dab little olive oil sínú cotton pad, kẹ́ fi nu ojú yín, kẹ́ fọ̀, ẹ máa rí bójú yín ṣe máa dàbí ojú baby. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ kí mo sọ fún yín, mo ní gbogbo àwọn mood tá a wà yìí, celebration mood ni. Àwọn messages ẹ ti send wa lórí àwọn social media platform ó lá máa kà fún yín. A dúpẹ́ pé ẹ̀yin náà, ìfẹ́ tẹ ní sí wa ló jẹ́ kẹ́ fi send ẹ̀. Gbogbo ẹ̀ sọ fún yín, àkí yín, ẹ ṣáà máa send ẹ̀, àmọ́ bá yín jíṣẹ́. Lórí ọ̀rọ̀ Orísun at 4 ní ọ̀gbẹ́ni Sunday Olúwadáìsí, wọ́n ní ọdọọdún là ń rórógbó, ọdọọdún ni à ń rí àwùsá, ọdọọdún là ń rí ọmọ òbí lórí àtẹ. Congratulations Orísun, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀ fún message yín. Bákan náà, Oyèkànmí Julius, ó ní a kú oríire o, Orísun tẹlifíṣàn ò ní jóná o, ẹ máa tẹ̀síwájú ní orúkọ Jésù. A kú ọdún, akúnyèdùn, ẹ̀mí aṣọ ọ̀pọ̀ ẹ̀, àmín. Àwọn náà ṣàmì sí, ẹ ṣé, ẹ kú ìfẹ́ wa. Bákan náà, láti ọ̀dọ̀ Olúwabùkọ́lá Ṣàkẹ́, ó ní congrats, a kú ọdún ní iléeṣẹ́ Orísun TV, kò ní jóná o, àmín. Bákan náà ni a ní láti èèyàn kan tó ní congrats láti ọ̀gbẹ́ni Adébáyọ̀ Moshood. Bákan náà, láti ọ̀dọ̀ Adébáyọ̀ Moshood, ó ní congrats Orísun TV, igbọn ọdún ọdún kan ní iléeṣẹ́ náà kò ní dojúrò. Àṣàmì àmì, iléeṣẹ́ Orísun ò ní dojúrú, òkè òkè la ó máa lọ. Bí mo ṣe sọ fún yín pé ọwọ́ ta wà, inú wádùn, ayọ̀ wá kún. Ẹni Olúwa bá ṣe lóore, ó yẹ kó dúpẹ́. Ẹ jẹ́ ká fẹsẹ̀ rajó. Àsìkò tá a wà yìí, ká lọ jó ni. Àwọn orin tẹ́yìn náà ti dìbò fún, gbogbo ẹ̀ pátá la máa play fún yín ní abala tá a wà yìí. Ẹ já lókè lọ.
Oh yeah, now. Shout out to my one and only. Now you be my aloban. In came your one in a million. Shout out to my baby honey. Now you be my girl, you. Tèmi, you're one in a billion. A lè má lówó lọ́wọ́, ṣùgbọ́n alálàáfíà. A lè má nílé lórí o, ayé wa dùn bí oyin. A lè má lówó lọ́wọ́, ṣùgbọ́n a ní fọkànbalẹ̀ o. A lè má nílé lórí o, Òrèǹté no dey complain o, ẹ bá mi kí òrèǹté o. Òrèǹté o. Ṣálátùmá òrèǹté o. Òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté o. Òrèǹté o. Ṣálátùmá òrèǹté o. Òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté. Ìyàwó mi lòrèǹté. Dorobucci dey toast you, you tell am say you no do, say you no go leave me. Ọmọge tó lóyà, bébí mi tó ṣọ́ọ̀jù, say you no go leave me. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n alálàáfíà. A lè má nílé lórí o, ayé wa dùn bí oyin. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n a ní fọkàn balẹ̀ o. A lè má nílé lórí o, òrèǹté no dey complain o, ẹ bá mi kí òrèǹté o. Òrèǹté o. Ṣálátùmá òrèǹté o. Òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté o. Òrèǹté o. Ṣálátùmá òrèǹté o. Òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté. Ìyàwó mi lòrèǹté. Òrèǹté o. Òrèǹté o. Ó yá dá. Òrèǹté o. O o òrèǹté. Òrèǹté o. Ẹ bá mi kí. Òrèǹté. Ìyàwó mi lòrèǹté. Adéọlá lòrèǹté. Bọ́lá ti tó lòrèǹté o. Òrèǹté o. Ọpẹ́yẹmí lòrèǹté. Òrèǹté o. Ọmọ dáadáa lòrèǹté mi. Òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté. Òrèǹté. Ìyàwó mi lòrèǹté. Ẹ bá mi kí òrèǹté o. Òrèǹté o. Yàrá tún máa òrèǹté o. Òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté o. Òrèǹté o. Ọmọ dáadáa lòrèǹté mi. Òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté. Ìyàwó mi lòrèǹté.
I will blow your mind.
Yeah. Yeah, the green, so sick in the beat, sound to beats in the week, baby. You know what it do, you know what it is, but we knew what it was, baby. That green, yeah, yeah. Ọmọ Naija ni mí, Naija lọ bí mi sí. Naija ni mo ti bẹ̀rẹ̀ sí ní KBC. Ọmọ Naija, mo lè fi ń ṣí Pepsi. Àwọn Naija mo gbọ́ wa lórí BBC. Tọmọdé bá burú, ó lè fẹ́ di bad boy. Tẹ́bá túra bọ́ọ̀ ní kí fún that's a bad toy. Mo sì ní kí n máa lọ church bí bọ́dà David. Kí n máa mú ladies jáde nínú orin Dáfídì. Ẹ̀jẹ̀ ra kankan tẹ pé àyín rappers. Mi ṣe mugu, ọmọ mi dẹ̀ dé pampers. Mi di tí, gbàgbé wípé mo lu tí. Mo ń gbọ́ yẹn máa kọjá lórí BRT. Tó bá wọ sọ́lẹ̀ bọ́ sọ́fẹ́ ló máa ti bọ́lẹ̀. Mi ní five friend mi kì í ṣe ọṣẹ ọmọlẹ̀. Kò lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ọkọ̀kọ̀ mọ́lẹ̀ lọ́lẹ̀. Mo ṣá mọ̀ pé ó lè wọlé. Àwọn tí jẹ̀bú wọn fi mi ṣe débi fọkọ. Mi ṣe àgbẹ̀ tó lọ sóko tí ó kọ́kọ́. Ìrọ́kọ́, àwọn sisi fẹ́ mú mi ṣọkọ. Ṣọkọ yọkọtọ wẹ́ tí mo pọ́ lọ́bẹ̀ ló lọ́kọ́. Ọmọ Naija, mi ò mága mi mugun. Àwọn Yíbo, wọ́n fi mi ṣeré bí wúgú. Tọ́mọ rí mi, wọ́n ní òbọ̀ ṣé you be Yíbo? Ṣé you be Anambra àbí you be Imo? Mo máa Fi yé wọn pé àbí ọmọ ogun. Táwọn girls bá rí mi, wọ́n ní ọmọ ọdún. Bí mo ṣe ń rap, ẹ̀rù wípé mo ń lo oògùn. I'm a soldier boy, you call me Akọgun. Outside bọ̀ mi tó jáde, wọ́n ní pé kó tà. Tó bá gbọ́n sí, kó máa fi hip hop jó bàtà. Ilé ọba tó jóná, ẹwà lógún sí. Fanta tẹ́lẹ̀ pẹ́ gbà lọ́wọ́ mi, ìtọ́ mo tọ̀ sí. Yo, so sick. Let me know we're taking over, man. Hey, yo, so sick. Let me know we're taking over, man. Yeah. And know what it is? We knew what it was, baby. Let's go. Let's go. Àwọn àti sin ní Naija, èmi ni wọ́n ṣì máa já. Tó máa sáré gbàgbé bàtà bí kí bàtà ẹ̀ já. Àwọn ṣì bẹ́ẹ̀ lómi ṣe nínú yín, ó ṣì ní hit. Tó bá tó time kan yín bá wẹ̀ nílé fit. Ẹ máa lẹ̀, ìgbà yẹn la máa mójú mọ́ balẹ̀. Àmọ́ fi rap rap yín pẹ̀ ẹsẹ̀ yín ò ní balẹ̀. Ẹ wo mi kí n fi falẹ̀, ẹ wo mi kí n fi halẹ̀. Tó bá wá dàbí rọ kó yá náà wẹ̀ já jálẹ̀. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, mi ò lọ síbi kankan. Mo ti lọ sódò lọ fọ orí mi pẹ̀lú kankan. Mo mú kankan yẹn mo sọ sódò kó bódò lọ. Ẹni wá mi ti yá ni rógun níbo ló lọ. Everywhere tí bá ń lọ mi ṣẹran lúkan. And everywhere tí bá ń lọ mo fẹ́ máa lọ pẹ̀lú. Mo dẹ̀ ní láti gẹ̀ẹ́tì láàrin oṣù kan. Ó ti di dandan because ọ̀tá pọ̀ gan.
I will blow your mind.
Now so he see me for road one day. He can't follow me, go, he can't follow me. He say, sister, sister, please wait. I wanna talk to you all again. I say, tell me what do you want? Make it no be like say I do the front. He said it's only gonna take 1 second. He can't ask me stupid question. Have I met you before? Is your brother Paul? Did you go to my school? 'Cause I recognize you. Do you live next door? Does your daddy play football? Girl, I cannot lie for you. I swear I recognize you. My be mini jam question. I know be Dundee, I know be fool. I know be fool. My be mini jam question. You see your style is just not cool. My be mini jam question. I know be Dundee, I know be fool. I won't pay you no attention. To buy me mini jam question. Oh. Now so he see me for movies one night. He gonna look me like say he won't swallow me. He say, sister, you look nice. Don't be offended, oh, okay. What's the name of the movie? She not tragedy, I be not comedy. Is the guy gonna die? Or they gonna fight? Did you come here last week? I think I saw you with another chick. Will they catch the bad guy? Do movies make you cry? My be mini jam question. I know be Dundee, I know be fool. I know be fool.
Wait, let me explain. Actually, boo, when I saw you, my attention was attracted to you. And then talking to you seemed like what is perfect to do. But confusion is the reason that I acted a fool. I can't ask random question like Surely swim. Did you know Kola? Did you ever spoke with him? Is your name Shola? Did you ever go to Redeem? With this your Nika Boga, are you going?